Please be seated.
Jẹ́ ká jókòó.
Before we start anything,
Ká tó bẹ̀rẹ̀ ohunkóhun,
I want to observe my protocols.
mo fẹ́ ṣe ohun tí ó tọ́.
I want to appreciate the Lord God Almighty for this privilege.
Mo fẹ́ mọ rírì Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí.
We that are in the youth ministry, we don't usually have opportunity of coming to main church to minister like this.
Àwa tí a ṣiṣẹ́ ìránṣẹ́ àwọn ọ̀dọ́, a kì í ló bẹ́ẹ̀ lóore ọ̀fẹ́ láti wá ṣiṣẹ́ ìránṣẹ́ bí èyí.
It's a privilege that we do not take for granted.
Oore ọ̀fẹ́ tí mi ò ní fi ọwọ́ tẹ́ńbẹ́lú mú ni.
So let me start by appreciating our district pastor,
Jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti mọ rírì olùṣọ́-àgùntàn wa ní district.
Pastor Joseph Adetuwo. Thank you so much.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
I could remember that some years back we served together at the youth ministry.
Wọ́n ti pẹ́ lọ́dún díẹ̀ sẹ́yìn a jọ ṣiṣẹ́ pọ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ àwọn ọ̀dọ́.
He's our father now. We celebrate you, sir. God bless you. Hallelujah. I want to celebrate also our assistant district pastor, Pastor Oluwatumishe.
Bẹ́ẹ̀ ni mo fẹ́ ṣàjọyọ̀ igbákejì wọn.
I celebrate you, sir.
Pastor Oluwatumishe.
Thank you so much. And I want to celebrate our district evangelist, Pastor Kehinde.
Olùṣọ́ àgùntàn.
I celebrate you, sir. Thank you so much. I could see mommy here. Mommy is here.
Mummy wa wà níbí.
Mommy gbogbo region.
Regional mommy.
Mommy Odusi, I celebrate you, ma. Thank you so much. Hallelujah. I want to celebrate all my fathers that are seated.
Àwọn bàbá mi tó wà lórí ìjókòó.
All the members of the EXCOM that are here. All the zonal pastors that are here. All the assembly pastors that are here. I celebrate you greatly. All the elders.
Àwọn alàgbà.
All the deacons.
Àwọn díákónì.
Thank you for the privilege to stand before you.
Fún oore ọ̀fẹ́ náà láti dúró
I want to appreciate the committee of the Power Nights, ably led by our brother and pastor, Pastor Israel. Thank you, committee. God bless you in the name of Jesus. Let me appreciate my oga that introduced me from the youth fellowship. Is our regional youth pastor, Pastor Adenaike Adebowale. I celebrate you. Hallelujah. Hallelujah. The choir, one thing I always enjoy whenever I come to this district is the music department. I want to celebrate you seriously.
Mo mọ rírì yín lọ́pọ̀lọpọ̀.
You know, at times I will feel like I should be coming to VG here, be coming to programs here.
Kí n máa wá sí ìpàdé.
Hallelujah.
Hallelujah.
Ìyẹn náà wà. Ayé wà. Ayé ṣì ń bẹ nílé ọ̀dà. Hallelujah.
Hallelujah.
I celebrate you. Please help me celebrate the choir again.
Tẹ́wọ́ fún wọn.
You are doing wonderfully well. Hallelujah. Glory be to God in the highest. I want to celebrate everybody, everyone.
Àjọyọ̀ gbogbo ènìyàn.
And I believe it's not too late to tell you Happy New Year.
Mo pé kò tí ì pẹ́ jù láti sọ fún yín pé a kú ọdún.
Okay, this is February 1st. It's Happy New Year to you. You will not respond to me. Hallelujah. I want to thank God because even if I don't do anything again, there have been a lot of wonderful ministrations from the beginning of the program.
Iṣẹ́ ìránṣẹ́ tó pọ̀ láti ṣe tó dẹ̀.
Wonderful, wonderful, wonderful ministration.
Alágbára.
The choir, wonderful.
Àwọn akọrin ṣe takuntakun.
Our DP, when he was doing the church, wonder, wonder, wonderful.
Àwọn ẹkùn yìí wọ́n ṣe.
Hallelujah.
Hallelujah.
When Pastor Adenike was leading the prayer, wonderful, wonderful, wonderful.
Wọn lágbára.
And the drama ministration by Reverend, wonderful.
Ìpàdé náà wọ́n ṣe dáadáa.
So which one again?
Èwo ló tún kù?
We should just share the grace and go home.
Ó kàn kú ká ṣe oore ọ̀fẹ́.
Praise the Lord.
Hallelujah.
But you will not like it if I just say we should share grace. But the Lord has blessed us and He will bless us more.
Yóò sì tún bùkún wa sí.
Can I hear a believing amen?
Ẹ ṣàmín tó dáa.
He will never leave any one of us tonight until He has turned us to a finished product.
Kò ní fi wá sílẹ̀ àfi tó bá yanjú ọ̀rọ̀ wa.
David said, "The Lord will perfect all that concerns me."
Dáfídì sọ pé Ọlọ́run yóò ṣàṣepé
All that concerns you tonight, the Lord will perfect it in the name of Jesus.
Ọlọ́run yóò ṣàṣepé ẹ̀ lórúkọ Jésù.
Please, can you rise to your feet?
Ẹ jẹ́ ká dìde lórí ẹsẹ̀ wa.
I will need the choir to help me. I mean the instrumentalists. I want to sing. Ẹ̀mí ọ̀run sọ̀kalẹ̀, àdàbà ọ̀run sọ̀kalẹ̀, kó wá gbé wa ró. Àdàbà ọ̀run sọ̀kalẹ̀, kó wá gbé wa ró. Rọ̀jò ìbùkún rẹ̀ lé wa ní orí. Yọ nínú ìpàdé, nínú ìpàdé, You begin to worship God, worship Him wherever you are. Begin to worship Him, magnify Him, sing a song to Him. Bless His name wherever you are now. Magnify Him, worship Him. Say, "Father, I thank you, I thank you. I bless you for January, January 1st to January 31st. This is a new month. Lord, I worship you. Lord, I worship you. Lord, I honor you, for you are good to me. I have seen your goodness in the land of the living. Thank you for your grace. Thank you for your faithfulness. Thank you for your blessing upon my life.
Fún ìwà láàyè rẹ.
Lord, I worship.
Ọlọ́run, ẹ ṣé.
You are worthy to be praised." Shadadidebo, shadadide. Maradidede, gelebo, soto, brega, sideya. Thank you, Jesus. You are worthy to be praised. In Jesus' name we have worship.
Ní orúkọ Jésù ni a bọlá fún.
In Jesus' name we have worship.
Amen.
Jésù ni a bọlá fún.
Before you sit down, I want you to go and greet at least 3,000 people.
Kí ẹ tó jókòó, mo fẹ́ kí ẹ lọ kí 3,000 ènìyàn.
You shake hand with them.
Ẹ bọwọ́ lọ́wọ́ wọn.
Say Happy New Month to you.
Sọ pé a kú oṣù tuntun.
Happy New Month to you.
A kú oṣù tuntun.
Welcome to February.
Ẹ kú àbọ̀ sí oṣù.
Quickly, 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 quickly.
You are too faithful to
Greet them, greet them. Happy New Month. Thank God you made it. Thank God you made it.
You are too faithful to fail me.
Hallelujah. Glory be to God in the highest.
Oh, you are too faithful to disappoint me. Hey, Jesus. You prove yourself in my life.
Thank you, Jesus, Lord.
I have come to realize you are too faithful to Jesus, you too much, oh.
Lord, we worship.
Too much, oh, too much, oh, excess love, oh.
Jesus.
Love me too much, oh. Too much, too much, oh, excess.
Hallelujah.
Hallelujah.
You have greeted 3,000. Ìdí asáré kí 3,000 tán. Jet lẹ gbé o. Hallelujah.
No, wọ́n ṣe.
Please settle down. Father, we want to thank you for what you have done so far.
Fún ohun tí ẹ ti ṣe, a fẹ́ sọ pé ẹ ṣé.
Be magnified in the name of Jesus.
Amen.
As you go into your word, Lord, speak to us.
Amen.
Open our eyes.
Amen.
Open our ears.
Amen.
Open our understanding.
Amen.
Blessed be your name, O Lord.
Hallelujah.
In Jesus' name we are praying.
Amen.
Matthew chapter 17.
Ìwé Matthew orí 17.
Matthew chapter 17.
Ìwé Matthew orí 17.
Yeah, the verse that is attached to our flyer is verse 7.
Ẹsẹ̀ tí a mú fún ìṣọ́ òru yìí ní ẹsẹ̀ 7.
But I'm going to take it from verse 1 to verse 8.
Ṣùgbọ́n èmi á mú láti ẹsẹ̀ 1 dé ìkẹjọ.
Matthew chapter 17.
Ìwé Matthew orí 17.
Matthew 17, verse 1 to 8.
Ẹsẹ̀ 1 dé ìkẹjọ.
And after 6 days, Jesus taketh Peter, James, and John his brother, and bringeth them up into an high mountain apart, and was transfigured before them. And his face did shine as the sun, and his raiment was white as a light. Verse 3. And behold, there appeared unto them Moses and Elias talking with him. Verse 4. Then answered Peter and said unto Jesus, "Lord, it is good for us to be here. If thou wilt, let us make here three tabernacles, one for thee, one for Moses, and one for Elias." While he yet spake, I'm on verse 5. Behold, a bright cloud overshadowed them, and behold, a voice out of the cloud, which said, "This is my beloved Son, in whom I am well pleased. Hear ye him." Verse 6. And when the disciples heard it, they fell on their face and were sore afraid. And Jesus came and touched them and said, "Arise and be not afraid." Can we read verse 8 together if you are there with me? One, two, let's go. And when they had lifted up their eyes, they saw no man save Jesus only. Again, can we take it again? And when they had lifted up their eyes, they saw no man save Jesus only. You know, I'm a language person, and at times the way the Holy Spirit will speak to me concerning words, will be so funny, but it will be so real.
Bí ẹ̀mí mímọ́ ṣe máa ń túmọ̀ ọ̀rọ̀ fún mi ní lọ́pọ̀ ìgbà, ó máa ń pani lẹ́rìn, ṣùgbọ́n bó ṣe rí náà nìyẹn.
The first thing he told me about divine encounter,
Ohun àkọ́kọ́ tó sọ fún mi nípa ìbẹ̀wò láti òkè wá, Mo kọ sílẹ̀.
I wrote it down.
He said, without divine encounter, your life will remain on the counter.
Ó ní láìsí ìbẹ̀wò láti òkè wá, ayé ènìyàn ó wà ní ojúso.
Eṣin ní yọwọ́ mi. Your life will just remain on the counter. No value,
Ayé èèyàn kò wà lórí igbá, kò ní ní iye lórí.
Nothing, no impact.
Kò ní ní ipa.
Until divine encounter comes, taking you out of the counter to go and make the proper impact.
Àfi tí ìbápàdé láti ọ̀dọ̀ Ọlọ́run wá tó mú jáde láti inú Láti lọ ní ipa.
To go and make the proper impact.
Láti lọ ní ipa tó yẹ.
I pray for somebody here.
Mo gbàdúrà fẹ́nìkan níbí.
Your life has stayed too long on the counter.
Ayé rẹ ti pẹ́ nínú ìdè.
It is time to make impact.
Àkókò láti la ipa.
You will arise and you will make impact.
Wàá dìde, wàá sì lápá.
You will arise, you will make impact.
Wàá dìde, wàá sì la ipa.
Because it is divine encounter that will make your life to count.
Nítorí pé ìbápàdé láti ọ̀dọ̀ Ọlọ́run ló máa jẹ́ kí ayé rẹ kó ní ìtumọ̀.
Encounter counts.
Ìbápàdé ló máa jẹ́ kí ayé rẹ ó ní.
Please quickly rise to your feet.
Ẹ jẹ́ ká dìde lórí ẹsẹ̀ wa.
Please slap your chest.
Fọwọ́ gbá àyà rẹ.
Say, this night,
Pé ní òru yìí,
this my life will leave the counter
ayé mi á kúrò nínú ìdè.
and we start counting.
Yóò bẹ̀rẹ̀ sí la ipa rere.
Can you say clearly, this night, my life will leave the counter and my life will start counting.
Sọ pé ní òru yìí, ayé mi á kúrò lábẹ́ ìdè. Ayé mi ó sì bẹ̀rẹ̀ sí la ipa rere.
My life will count.
Ayé mi ó ní ìtumọ̀.
My destiny will count.
Àyànmọ́ mi ó ní ìtumọ̀.
My family will count.
Ilé mi náà yóò la ipa rere.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
God bless you. Be seated.
Ẹ jókòó.
The verse that was given, will you be able to project the verses or I should read it here? The verse that was given to us, verse 7,
Ẹsẹ̀ keje tí a fi fún wa.
Was looking at the verse.
Mo kíyèsí.
I was looking at it again.
Mo kíyèsí rẹ̀ Mo tẹjú mọ́.
I was looking at it again. I was looking at it again.
Kíyèsí rẹ̀.
One word was striking my heart.
Ọ̀rọ̀ kan
And that word was touch. He said, and Jesus touched them.
Jésù sì fi ọwọ́ bà wọ́n.
Jesus touched them.
Jésù sì fi ọwọ́ bà wọ́n.
Then Jesus came up, touched them, and said, get up, don't be afraid.
Ní dìde, ẹ má bẹ̀rù.
Out of all the things that happened on the Mount of Transfiguration,
Ní ohun gbogbo tó ṣẹlẹ̀ lórí òkè ìparadà,
the only thing they had was just a touch.
Ohun kan tó ní ìrírí ẹ̀ ni pé fífọwọ́ kàn.
When Jesus was getting transfigured,
Nígbà tí a pa Jésù lára dà.
Hallelujah.
Hallelujah.
When Jesus was encountering some great moments,
Nígbà tí Jésù ní ìrírí àkókò tó lágbára, wọn ò ní nǹkan kan.
they had nothing. And there are three people separated out of 12.
Èèyàn mẹ́ta ni a yọ sọ́tọ̀ láàrin èèyàn 12.
And they were taken there to a mountain apart.
A sì mú ọ lọ sórí òkè.
And you would think something great will happen to them.
Ẹ máa lọ́kàn pé nǹkan tó lágbára yá ṣẹlẹ̀ sí wọn náà.
But you sincerely, nothing happened to them.
Ṣùgbọ́n ní tòótọ́, nǹkan kan ò ṣẹlẹ̀ sí wọn.
The only thing was that Jesus touched them.
Ohun tó kàn ṣẹlẹ̀ ni pé Jésù fọwọ́ kàn wọ́n.
Why did he touch them? Because they were afraid.
Kí ni ìdí tó fi fọwọ́ kàn? Nítorí pé ẹ̀rù ń bà wọ́n.
Hallelujah.
Hallelujah.
And from this scripture, I understand there's a difference between a touch and an encounter.
Nínú ẹsẹ̀ yìí, òye yé mi pé ìyàtọ̀ wà láàrin fífọwọ́kàn àti ìbápàdé.
I now come to understand that divine encounter is the senior brother of divine touch.
Òye yé mi ni pé ìbápàdé láti òkè
I don't know whether somebody is getting me at all. It's good to have divine touch.
Ó dáa láti ní ìfọwọ́kàn láti òkè.
Fọwọ́ kàn mí, fọwọ́ kàn mí o, bàbá.
Bá fọwọ́ kàn mí o.
It's good to have divine touch.
Ó dáa láti ní ìfọwọ́kàn láti ọ̀dọ̀ Ọlọ́run.
But it is better to have divine encounter.
Ó dáa láti ní ìbápàdé láti ọ̀dọ̀
Somebody that will have divine encounter.
Tó máa ní ìbápàdé.
Rise to your feet and tell 20 people, say tonight, I will have divine encounter.
Dìde lórí ẹsẹ̀ rẹ. Pé láṣálẹ́ ìbápàdé.
Go, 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 go and tell them, go and tell them.
Fáwọn ènìyàn.
Tonight I will have divine encounter.
Tonight I will have a divine encounter.
Tonight I will have divine encounter.
Yìí pẹ̀lú Ọlọ́run.
Tonight, oh, my own is divine encounter.
Ìbápàdé pẹ̀lú Ọlọ́run.
Tonight, oh, my own is divine encounter.
Òru yìí máa ní ìbápàdé pẹ̀lú Ọlọ́run.
Stay where you are. Stay where you are.
Tẹ́ wà.
Don't sit down. Oh, don't sit down.
Tí jókòó.
Just stay where you are.
Ẹ dúró níbi tẹ́ wà.
Okay, let's compare and contrast.
Ẹ jẹ́ ká gbé yẹ̀wò.
We are doing a JAMB examination.
À ń ṣe ìdánwò.
Let's compare and contrast now.
Ẹ jẹ́ ká gbé yẹ̀wò báyìí.
Okay, those ones that have a touch.
Àwọn tó ní ìfọwọ́kàn.
What just happened to them was a touch and go. They say touch and go. Touch, touch, say let us go. But the one that had divine encounter, he glow, he glow. The Bible says his face was transformed. Hallelujah.
Amen.
Touch was just go. Let us go.
Wọ́n kàn fọwọ́ kàn, ó dẹ̀ lọ.
But encounter was glowing high. It was shining. He said they look unto him and they were lightened, and And their faces were not ashamed again. Help me tell another five people.
Fún ènìyàn márùn-ún.
Tonight, I will have encounter.
Ní òru yìí o. A ní
And my life will glow.
Ayé mi á
Help me, help me, help me tell five people.
Ní òru yìí.
I'm going to have divine encounter tonight.
Ayé mi ó sì tàn.
And my life will glow.
Òru yìí, màá ní ìbápàdé.
Glow with glory.
Ayé mi ó sì tàn.
Glow with honor. Hallelujah. Oh.
Hallelujah.
Oh, hallelujah. Oh.
Hallelujah.
Don't sit down. Don't sit down. Just stay where you are.
Jókòó, dúró níbi tó wà.
You are still comparing and contrasting.
A sì ń gbé yẹ̀wò lọ́wọ́.
Those that had touch, the only thing that they had was their fear was removed.
Àwọn tó ní ìfọwọ́kàn. Ohun tó ṣẹlẹ̀ ní ìbẹ̀rù kọ̀ kúrò nínú ọkàn wọn.
He said, he said, he touched them and said, "Don't be afraid."
Ó fọwọ́kàn wọn ní má bẹ̀rù.
The touch just removed their fear.
Ìfọwọ́kàn yẹn kàn mú ìbẹ̀rù kúrò.
But the one that had encounter, he became a terror himself.
Ẹni tó ní ìbápàdé. Òun fúnra ẹ̀ gan ó di ẹ̀jẹ̀.
He became a terror himself.
Òun fúnra ẹ̀ di
It's not just about don't be afraid, but they were even afraid of him.
Òun gan wọ́n bẹ̀rẹ̀ sí bẹ̀rù.
Help me tell five more people.
Sọ fún èèyàn márùn-ún mìíràn.
Say, bro, sis, tonight, I will have divine encounter.
Arákùnrin. Arábìnrin. Lóru yìí o. A ní ìbápàdé
And I will become terror to the kingdom of darkness.
Di ẹ̀rù jẹjẹ.
Oh yeah, five people, five people.
Tonight, I will have divine encounter.
Tonight. Oga, I will have divine encounter. And I become terror to the kingdom.
Tonight I will have encounter and I will become terror.
Oh, God. Oh God. Hey, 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 hey. Wait, before you sit down, I want you to pray a very important prayer.
A fẹ́ gbàdúrà.
I had a revelation. Mo rí àpò ṣaka.
I saw a sack.
Àpò ṣaka.
A sack.
Haya baga ló brege sitege sitege lebro soto yaba. Pé orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus once.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus aloud.
Ẹrù ibi wo la dì fún mi ní first quarter ọdún yìí?
Every evil load prepared for
Ẹrù ìbànújẹ́ wo la dì fún mi ní first quarter ọdún yẹn?
Every load of sorrow.
Iná Ẹ̀mí Mímọ́.
The fire of
Sọ́wọ́n ọ̀run ó yá sáré sọ́dí àdúrà.
Jesus.
Hey, ṣàkàlà bro sotoria. Yíra dáradáradáradára yàrá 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 ṣàdá. Rẹ́tẹ́kẹ́lẹ́ bó ṣe Holy Ghost. Holy Ghost. Ẹrù ibi wo? Ẹrù ìbànújẹ́ wo láti fún mi? Ẹrù ibi wo? Ẹrù ìbànújẹ́ wo láti fún ìyàwó mi Abọ́láńlé? Ẹrù ibi wo? Ẹrù ìbànújẹ́ wo láti fún ọmọ mi ní àti ìfẹ́ ní first quarter ọdún yìí? Iná Ẹ̀mí Mímọ́. Jọ̀wọ́rọ̀. Èmi kọ́ ni mo ní. It is not my portion. I reject it. Ah, lebo shadarida. Librada gayata lebo she. Legarebo sedeya. Itarada bayada baba. Lebo seteria. Jésù Olúwa wa. Ẹ jọ̀ọ́ ẹ sáré jókòó.
Please sit down.
You see, somebody will still not understand.
Òye ò ní yé ẹnìkan o.
You'll be saying, "Pastor, what you are saying, I don't agree."
A sọ pé olùṣọ́ àgùntàn. Ohun tẹ́ ẹ sọ mi ò gbà.
No, it was not meant for these people to have encounter.
Àwọn arábí wọn yẹ láti ní ìbápàdé.
It was only Jesus that was meant to have encounter.
Jésù nìkan ló yẹ kó ní ìbápàdé yẹn.
But I want to quickly tell you two things that made me discover that they were deprived of the encounter
Mo fẹ́ sáré sọ nǹkan méjì fún ọ. Tó jẹ́ kí n mọ̀ pé wọ́n pàdánù Nítorí nǹkan méjì nínú ayé wọn.
because of two things in their life. We read Matthew chapter 17.
A ka ìwé Mátí orí 17.
But in Matthew chapter 16, we were told about the man called Peter
Ṣùgbọ́n Mátí orí 16. A sọ nípa arákùnrin tí a pè ní
in verse 17.
Ní ẹsẹ̀ 17
Matthew 16, 17. I'm enjoying this.
Mátí orí 16.
Ah, nílé ìṣọ́ọ̀ṣì wa, so ó máa ń dùn mọ́ mi tí n bá rí báyìí. Ṣọ́ọ̀ṣì tẹ ẹ̀yin náà máa ṣe kíákíá náà jẹ́ kó rí mi wú kí ni gbogbo eléyìí. Now, wọ́n ti tẹ̀ ṣá, ok, wọ́n ti tẹ̀. Hallelujah. Now, can we read it together? Ó dà ká tó jọ máa kà á lójú bọ́ọ̀dù báyìí. Ó yá, one, two, let's go.
Jésù dáhùn, ó sì wí fún un pé, Alábùkún fún ìwọ ọmọ Jónà.
And Jesus responded, "Simon, son of Jonah, you are blessed because flesh and blood did not reveal this to you, but my Father in heaven.
Kì í ṣe ẹran ara àti ẹ̀jẹ̀ ni ó sọ èyí fún ọ. Ṣùgbọ́n bàbá mi tí ń bẹ ní ọ̀run.
Wow. Ó dáa kí n wà blessed o.
It is good to be blessed.
But ẹ jọ̀ọ́ yín tẹ̀ǹtẹ̀ ẹ wá lọ sí verse 23, àjọ máa ka verse 23 ni o.
Go to verse 23 of it.
Verse 23. Ẹ sáré lọ sí verse 23, ẹ sáré. Ẹ gbé jet lọ sí verse 23, ṣé ẹ ti débẹ̀? Ah, wọn kì í ní o fast o, wọ́n dẹ̀ ń count it. Pastor ṣé máa pause time tó bá ti ń ṣe kínní, ẹ máa continue time mi tá bá ti ṣe tán. Ó ti débẹ̀. Ó yá, one, two, let's go.
Ṣùgbọ́n ó sì wí fún Pétérù pé, kúrò ní ẹ̀yìn mi, Sátánì.
But the turn, wait, Jesus turned. Jesus that was saying Peter, he turned to him. Ẹ ní sùúrù, mo ní kẹ́ ní sùúrù. Ah, bàbá ni ó tó onílù àdákẹ́. One, two, let's go. But he turned and told Peter, the same Peter, "Get behind me, Satan.
Ṣùgbọ́n ó yí padà, ó sì wí fún Pétérù pé, kúrò ní ẹ̀yìn Sátánì.
You are an offense to me because you are not thinking about God's concern, but man concern."
Ohun ìkọ̀sẹ̀ ni ìwọ jẹ́ fún mi. Ìwọ kò rò ohun tí ṣe ti Ọlọ́run bí kò ṣe ti ṣe ti From what
Láàárín verse wo sí verse wo? Peter, you are blessed.
Pétérù alábùkún ni ọ́.
In verse 23, Peter, you are Satan. Ah!
Pétérù, Sátánì ni ọ́.
Peter, you are blessed. Verse 17. Verse 23, Peter, you are Satan. Why? Look at the secret. He said, you are not thinking
Ìwọ ò rò
about God's concern.
nípa ti Ọlọ́run.
Hey, I love King James. He said, you are not savoring the things of God.
Ìwọ kò ro ohun tí ń ṣe ti Ọlọ́run.
Many a times, why it is difficult for us to do the things of God is because we are not even thinking about it.
Ní ọ̀pọ̀ ìgbà, ìdí tó máa fi nira fún wa láti ṣe nǹkan ti Ọlọ́run
We have struck it out in our heart pé eléyìí ò lè ṣeé ṣe.
A ti rò ó ní ọkàn wa pé it's impossible.
We have even struck it out. Eléyìí tẹ́lẹ̀ sọ, ah, kò tẹ́ lè ṣeé ṣe.
This one is impossible.
And Jesus had to call him, you are Satan.
Jésù sọ pé Sátánì ni ọ́.
Because you are not thinking.
Nítorí pé ìwọ ò rò.
What you don't savor, you cannot succumb to.
Ohun tí ìwọ ò rò kò lè o lè.
What you don't think about, you cannot take steps about it. Ah, oh God.
O lè gbégbèsè nípa ẹ̀.
Ẹ má bínú, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín, brother. Ǹjẹ́ ẹ lè wá sí, ẹ jọ̀ọ́, mo fẹ́ break protocol, ǹjẹ́ ẹ lè máa bọ̀ lókè níbí? Ẹ bá mi pàtẹ́wọ́ fún bọ̀dá bọ́ ṣe ń bọ̀ ní òkè. Èmi break protocol, ẹ má bínú sí mi o, ẹ má bínú sí mi o. Hallelujah o. Ẹ mọ̀ pé ṣọ́ọ̀ṣì kékeré ni mo ti ń bọ̀.
I'm coming from a small church.
So ìkò jìnnà síra wọn tó bá lọ dúró sí omi pẹ̀yìn ṣọ́ọ̀ṣì lè máa dúró máa ti interpret fún mi nìyẹn. Hallelujah o. Praise the Lord.
Hallelujah.
Somebody shout hallelujah now.
Hallelujah.
Ẹ dá mi lóhùn, àní ẹ ké hallelujah dáadáa.
Hallelujah.
So from this moment henceforth, you must start savoring it.
Láti àkókò yìí lọ, o gbọ́dọ̀ máa rò nínú ọkàn rẹ.
You must start thinking it.
Máa ní èrò náà ní ọkàn rẹ.
You know, the Bible was saying in Philippians, if there's anything good, if there's anything noble, if there's anything honorable, if there's anything praiseworthy, he said, meditate on this.
Bíbélì sọ pé Ẹ máa ṣàṣàrò lórí rẹ̀.
It is meditation that will bring about realization.
Ṣíṣàṣàrò ló máa jẹ́ kó wá sí ìmúṣẹ.
Ẹ̀yin ò kánú Bíbélì ní Psalm 1.
The book of Psalm, Psalm 1, ẹsẹ̀ kẹta.
In Psalm 1, in verse 3. But go to the verse 3.
Before Psalm Kí ló sọ ní ẹsẹ̀ kẹta?
What does it say in verse 1? Blessed is a man that walketh not in the counsel of the ungodly, that do what? That standeth not in the way of sinners, that does not sit in the seat of the scornful. But verse 2, ṣé a lè jọ quote ẹ̀ àbí wọ́n ti fún wa ní ọ̀rìjọ́ ni? Verse 2, ṣé a lè jọ quote verse 2? But his what? His delight is in the law of the Lord. And in his law doth he meditate day and night. Now verse 3, verse 3. Òun dà, kí ni verse 3 sọ? And it shall be like a tree planted.
Bring forth his fruit in season.
Listen, listen.
Ẹ gbọ́ o.
For you to become, you must first meditate.
Tó lè dà bẹ́ẹ̀, ẹ gbọ́dọ̀ kọ́kọ́ ṣàṣàrò.
I don't know if somebody is getting me.
Ṣó yé wa ṣá?
Because he said he was meditating day and night.
Ó ń ṣàṣàrò lọ́sàn-án àti lóru.
The next verse like this, he has become what he was meditating on.
Ó ti di nǹkan tó ń ṣàṣàrò lórí rẹ̀.
What you meditate on is what you become.
Ohun tó bá ṣàṣàrò lé lórí ló máa dà.
Sir, you said it the other time. As a man thinketh in his heart, so is he.
Ó ti rò ní ọkàn. Bẹ́ẹ̀ ni ó rí.
Please help me rise to your feet and tell five people.
Ẹsẹ̀ ẹ sọ fún èèyàn márùn-ún.
Start thinking about things of God.
Bẹ̀rẹ̀ sí ro ohun tí ń ṣe ti Ọlọ́run.
Start thinking about things of God.
Bẹ̀rẹ̀ sí ro ohun tí ń ṣe ti Ọlọ́run.
Start thinking about things of God. Start meditating. Start meditating on things of God.
Bẹ̀rẹ̀ sí ṣàṣàrò lórí ohun tí ń ṣe ti Ọlọ́run.
Start meditating on things of God.
Bẹ̀rẹ̀ sí ṣàṣàrò lórí ohun tí ń ṣe ti Ọlọ́run.
Start thinking. Start thinking.
Bẹ̀rẹ̀ sí rò ó.
Hallelujah.
Hallelujah.
Please sit down. God bless you.
Kò Ọlọ́run yóò bùkún fún yín.
Ẹ má bínú pé mò ń gbé yín dìde.
Sorry for asking you to stand up.
Ọmọdé ló ń ṣe mí.
I'm being childish.
Ọmọdé ló ń ṣe mí.
I'm just being childish.
Hallelujah.
Hallelujah.
Thank you. I'm just being shy. Ẹ bá ń pàtẹ́wọ́ fún bọ́dà, wọ́n gbọ́ òyìnbó gan o. Wọ́n gbé ẹ pàtẹ́wọ́, ẹ wó wọn látẹ̀wọ́. Hallelujah.
Hallelujah.
Ẹ tún gbà, ẹ gbà, ẹ gbà. God bless you. Ẹ tún pàtẹ́wọ́ fún wọn lẹ́ẹ̀kan sí. Ta ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀? Wọ́n ti ń jowú wọn. Praise the Lord.
Hallelujah.
That's the first thing I discovered. They were unstable. So because they were unstable, they could not have that encounter.
Wọ́n lè ní ìbápàdé yìí.
Somebody say one.
Nígbà àkọ́kọ́.
Then let me show you the second one.
Jẹ́ kí n fi kejì hàn yín.
To show you the second one, I will have to go and tell you to read the same story of the transfiguration in another gospel.
Màá ní kí ẹ lọ ka ìtàn yìí nínú ẹ̀dà Bíbélì mìíràn.
And that is the gospel according to Mark chapter 9.
Okay, nínú ìwé Máàkù orí kẹjọ.
Mark chapter 9. I want you to go and read from verse 28.
Láti ẹsẹ̀.
We will read from verse 28 to 32. Nǹkan tẹ́ bá rí verse 32 yẹn, ẹ wàá wí mi bóyá ó dá o àbí kò dá. Àti débẹ̀, ah, ẹ bá ń pàtẹ́wọ́ fún àwọn media yìí, they are too much. They are too much. Pásítọ̀ ìjọ, ṣé mo lè yá wọn fọ́dún kan? Lọ sí ọ̀dọ̀ wa.
Hallelujah. Ẹ̀yin ìjọ nìkan, pásítọ̀ mo ń béèrè lọ́wọ́ ẹ̀, ìjọ ló ń dáhùn, kí ló dé? All right, please, can we read it? One, two, let's go. And when he was come into his house, his disciples asked him privately, ah, Bọ̀dá, bọ̀dá, ṣé Mark ni mo pè ní àbí Luke?
Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ní ó bi í léèrè.
Ṣé Mark ni mo sọ?
Yes, sir.
Ah, Luke ni mo fẹ́ sọ.
Luke.
Story bàbá tí ọmọ ẹ̀ ní problem tó ń deliver lélẹ̀. Ẹ lọ sí Luke. Go and look at Luke. Let me tell media. Say media, look at Luke.
Ẹ wò ìwé Lúùkù.
Luke 9:28.
Luke 9 chapter verse
Okay, I want to let's go. And it came to pass. Eh, come on.
Ó sì ìwọ̀n ọjọ́ kẹjọ lẹ́yìn ọ̀rọ̀ wọ̀nyí, ó mú Pétérù àti Jòhánù àti Jákọ́bù ó gun orí òkè lọ láti gbàdúrà.
And it came to pass about 8 days after these things, he took Peter and John and James and went up into a mountain to pray. Hey, hey, ṣé ẹ ti ń rí reason náà ṣe lọ sí orí òkè yíra padà o? Kí ló ní wọ́n lọ ṣe níbẹ̀?
What did they go there to do?
Mi ò gbọ́ yín dáadáa o.
They went there to pray.
They went there to do and what?
Wọ́n lọ gbàdúrà.
But Matthew ò sọ fún wa. Wọ́n kàn ṣá lọ orí òkè, wọ́n yára wọn sọ́tọ̀.
The book of Matthew never told us.
But Luke is making us to understand they went there to pray. Bóyá wọ́n wá pray o, bóyá wọ́n wá pray o, tàbí ta ló wá pray o, ẹ máa bá mi ká lọ.
Wọ́n lọ gbàdúrà.
Verse 29. Okay, and as he pray, ẹ jọ, ṣé they lẹ rí mẹ́yẹn? Ẹ dá mi lóhùn, ṣé they lẹ rí?
Bí ó sì ti gbàdúrà.
He, ta ni he yẹn?
Jésù.
Okay, oh yeah, I continue. As he prayed, the fashion of his countenance was altered, and his raiment was white and glistening. Ẹ tẹ̀síwájú, the next verse. Okay. And behold, there talked with him two men, which were Moses and Elias. He was the one praying. Jesus, everything was happening to Jesus. The next verse. Who appear in glory. Glory tún ṣẹlẹ̀ ńbẹ̀. Yes. And spake of his disease, which he should accomplish at Jerusalem. Ẹ wá wo àwọn bọ̀dá ní verse 32. Ẹ ka verse 32 dáadáa. Ó yá, verse 32. Let's go. But Peter and they that were with him were what?
Pétérù
Heavy with sleep. Mi ò gbọ́.
Ojú wọn wúwo fún oorun.
Kí ni? Ẹ ṣe ojú wọn ṣe kí ni?
Ó wúwo fún oorun.
Ó wúwo, heavyweight lójú wọn fún oorun. And they were heavy with sleep. And when they were awake, they saw his glory and the two men that stood with him.
Nígbà tí wọ́n tají, wọ́n rí ògo rẹ̀ àti ti àwọn ọkùnrin méjèèjì.
Nígbà tó máa jí, wọ́n ti gbé nǹkan gbẹ̀yìn wọn.
The encounter has happened behind them.
Jésù ti àti pa Jésù lára dà.
Jesus
Ó ti ń bá kiri sọ̀rọ̀. Ògo ti dé. Nígbà táwọn máa jí, they only see glory.
Wọ́n kàn rí ògo nìkan ni.
If you are heavy with sleep, you will be empty of glory.
Tí ojú rẹ bá kún fún oorun, ayé ẹ̀ á ṣòfò fún ògo.
Wọ́n ti náà Proverbs chapter 6 verse 10. Ó ní oorun díẹ̀. Òun ṣe kí ni?
Little sleep, little slumber.
Òǹgbẹ díẹ̀. Kíkáwọ́ lé kí ló wá pé? Ó ní so shall your poverty come like he that travelleth. Hey! And your want like an armed man. Oorun dẹ̀ gbádànù lọ́wọ́ wọn.
Sleep took it from them.
Mo rò bẹ́ẹ̀ nìkan ò ní sùn lálẹ́ yìí o.
I believe somebody will not sleep.
Àbẹ́nìkan ti ń sùn.
Or is anybody sleeping?
Bẹ́ẹ̀ nìkan bá ń sùn, ẹ bá mi jí pé ẹ jọ àǹtí, ẹ̀ka nǹkan tó wà wájú yìí.
Please wake the person.
Hallelujah o.
Hallelujah.
Please quickly rise to your feet.
Ká dìde lórí ẹsẹ̀ wa.
I want you to lift up your two hands like this.
Káwọ́ méjèèjì sókè.
Olúwa.
Lord,
Ògo wo lóorun ti gbà lọ́wọ́ mi?
Which glory has sleep denied me of?
Ayọ̀ wo lóorun ti gbà lọ́wọ́ mi?
Joy has sleep denied me of?
Ìgbéga wo lóorun ti gbà lọ́wọ́ mi?
Which lifting has sleep denied me of?
Ìbápàdé wo lóorun ti gbà lọ́wọ́ mi?
Which
Ní àṣálẹ́ yìí, torí pé mo ti rí àánú gbà, fi àánú dá padà fún mi. Sọ́ di àdúrà.
Name of Jesus.
Labokadeke lebro setelire adaba. Retebo shatalibra satalibo sete. Mekalobreke setelibo seteya. Olúwa, ògo wo lóorun ti gbà lọ́wọ́ mi? Ire wo lóorun ti gbà lọ́wọ́ mi? Ìṣẹ́gun wo lóorun ti gbà lọ́wọ́ mi? Ìgbéga wo lóorun ti gbà lọ́wọ́ mi? Ìyanu wo lóorun ti gbà lọ́wọ́ mi? Ìbápàdé wo lóorun ti gbà lọ́wọ́ mi? Olúwa, lábẹ́ àánú àṣálẹ́ yẹn, dá padà. You are God of second chance. Give me second chance, Lord. Jésù Olúwa wa.
Amen.
Àmín yín ò rinlẹ̀. Jésù Olúwa wa.
Amen.
Ó ní while men slept.
Nígbà tí ènìyàn sùn.
Kí ló yẹ kó ṣẹlẹ̀? The enemy came and sowed tares.
Fún èpò sínú àlìkámà.
You know pé ibẹ̀ yẹn, ó ní nígbà tí ènìyàn sùn, mi ò wo, mo kàn ká sí ènìyàn until I check one scripture, ẹ̀gbọ́n tó sọ. Ó ní while those that were supposed to be watching were sleeping.
Ẹ̀dá mìíràn sọ pé nígbà tí àwọn tó yẹ kó máa ṣọ́nà tó ń sùn.
Ìgbà ló ṣe wà ní mínísítì pé kìkan ṣe mẹ́rin àwọn èèyàn kan sùn, àwọn kan kò yẹ kó sùn ní time yẹn.
Some people ought not to sleep.
Ṣùgbọ́n torí wọ́n sùn, àkóbá dé bá field yẹn. I want you to lift up your hands. Olúwa ṣàánú mi.
Lord, have mercy on me.
Ibo ni mo ti sùn tí mo ti kó bá àyànmọ́ ọmọ mi?
Where did I sleep?
Ibo ni mo ti sùn tí mo ti kó bá àyànmọ́ ọkọ mi?
Where did I sleep?
Ibo ni mo ti sùn tí mo ti kó bá àyànmọ́ aya mi? Àánú, àánú, àánú fi bá mi lò ní àṣálẹ́ yẹn. Àánú fi tún wá ṣe sọ́dí àdúrà.
Us, Lord.
Ee, ṣàdàkàbà ṣàtàdìbò. Olúwa, níbo ni where have I slept? Ibo ni mo ti sùn oorun díẹ̀, òǹgbẹ díẹ̀ tí mo ti kó bá àyànmọ́ ọmọ mi, tí mo ti kó bá àyànmọ́ aya mi, tí mo ti kó bá ìṣeré àwọn ọmọ mi, tí mo ti kó bá ìyanu aya mi? Olúwa, fi àánú ṣe àtúnṣe ní àṣálẹ́ yẹn. Mercy, Lord. Mercy, Lord. Lord, have mercy. Labo gadarida basadaribo. Lord, have mercy. Lord, have mercy. Lord, have mercy. Lord, have mercy. Shadaboshede. In Jesus' name we have prayed.
Amen.
In Jesus' name we have prayed.
Amen.
Ah, in Jesus' name we have prayed.
Amen.
I saw an eye that was glittering devilishly.
Mo rí ojú kan tó mọ́lẹ̀, ojú òkùnkùn tó mọ́lẹ̀ gan.
I want you to pray.
Mo fẹ́ ká gbàdúrà.
Every monitoring spirit
Ẹ̀mí aláyànlé
that have come into my family through my carelessness.
tó ti wọnú ìdílé mi nípasẹ̀ àìjáfara mi.
Every monitoring spirit that have come into my home through my carelessness.
Gbogbo ẹ̀mí aláyànlé tó wọnú ilé mi nípa ìjáfara mi.
Every monitoring spirit that have come into my business through my carelessness.
Tó wọnú òwò mi nípa ìjáfara mi.
Every monitoring spirit that have come upon my children through my carelessness.
Ẹ̀mí aláyànlé tó lé àwọn ọmọ mi nípa
I stand my ground now. I decree cast fire. Burst into flame. Sọ́ọ̀dì àdúrà. Rekaba sotoria. Every monitoring spirit. Jegedebo shadaraga shataribosha. Ma pa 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 yaka shatalibo. Rekeye delekere baba. Ikabala bro sotoria. Itarata lekelebo soto. Lebro soto pregesete. Maba lebo sotoria. Ma lebro soto pregesete. Jésù Olúwa wa.
Amen.
Gbogbo ogun tó bá òru wọlé sínú ayé mi.
Every battle that came into my life in the middle of the night.
Gbogbo ogun tó bá òru wọlé sínú ayé mi.
Every battle that entered my life in the middle of the
Òru yìí jẹ́ òru ìpinnu.
night is my night of
Lórúkọ Jésù. Ẹ bá iná jáde.
By fire.
Sọ́ọ́dí àdúrà.
Of Jesus.
Yekaba kalabro seteya. Itarabo sete libra dadadita libro soto pregesiteya. Ee! Makayata lebo seteli radabayada rebo sede. Itaraba yada rebo sede. Gbogbo ogun tó bá òru wọnú ayé mi. Àṣálẹ́ ìpinnu ni. Òru ìpinnu ni òru yìí. Mo kúrò, mo kéde lórúkọ Jésù. Ẹ bá iná jáde. Go by fire. Go by fire. Shatakabas. In Jesus' name we are praying.
Amen.
Ẹ jọ̀ọ́, ẹ sáré jókòó.
Have your seat.
Hallelujah.
Hallelujah.
Glory be to God in the high. Please, let's go ahead.
Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Because we still have a long way to go.
Bí a ní ọ̀nà tó jìn láti
And mo dẹ̀ ṣàkíyèsí pé aago yín ní this Ìjẹ̀bú district, aago yín fast.
Your time here is very fast.
No, tó o bá sọ fún yín, mo sọ fún yín, aago yín fast ní Ìjẹ̀bú district.
Your time here is very fast.
Ṣé mo ti lo 20 minutes nígbà yín sí?
Have I spent 20 minutes here?
Ẹ dẹ̀ mọ nǹkan tá aago yín sọ. No, it's not good.
Ka what your time is saying.
It's not good. Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Now, brethren, Pastor the divine encounter lẹ́ẹ̀kan.
Ara Olùṣọ́àgùtàn ti ṣàlàyé ohun tí divine encounter jẹ́.
What is just a simple definition.
Ìtumọ̀
Divine encounter simply means meeting God face to face suddenly.
ìbápàdé láti òkè wá túmọ̀ sí bíbá Ọlọ́run pàdé lójúkorojú lójijì.
Meeting God face to face suddenly.
Bíbá Ọlọ́run pàdé lójúkorojú lójijì.
It happens suddenly.
Ó ṣẹlẹ̀ lójijì.
But do you know that for that face to face meeting with God suddenly,
Ṣùgbọ́n ṣé ẹ jẹ́ mọ̀ pé kí ìbápàdé ojúkorojú yẹn tó lè wáyé,
it doesn't come carelessly.
kò kàn kí ń wáyé ní gbẹ̀fẹ́ bẹ́ẹ̀.
Yes, it happens suddenly, but it doesn't come carelessly.
Ó máa ń ṣẹlẹ̀ lójijì. Ṣùgbọ́n kò kì í wáyé ní gbẹ̀fẹ́.
There is always a preparation.
Ìmúrasílẹ̀ máa ń wà.
There is always a planning for it.
Ìmúrasílẹ̀ máa ń wà ṣáájú àkókò náà.
Are you with me?
Ṣé wà pẹ̀lú mi?
It is not èyí jẹ èyí ò jẹ.
It is not a matter of gambling.
Oh God, if you go to Malachi chapter 3 verse 1.
Sí ìwé Málákì orí 3 ẹsẹ̀ 1.
Oh God. Media! Somebody shout media! Malachi 3:1. Are we ready?
Yes, sir.
Okay, let's read it together.
Kíyèsí. Èmi
Behold, I will send my messenger, and he shall prepare the way before me. Take note. Oh. Then, and the Lord whom you seek shall what? Suddenly come to his temple. Even the messenger of the covenant, whom you delight in. Behold, he shall come, saith the Lord of hosts. So now, please look up at this.
Ẹ wò ó dáadáa.
He said, there is a messenger that will prepare the way.
Oníṣẹ́ wà tó Sílẹ̀.
Somebody say one.
Ẹ sọ pé ìkíní.
Mi ò gbọ́ yín dáadáa. One.
One.
Now, he said that the Lord whom you seek, there is a seeking.
Pé bíbélì wíwojú wà.
Somebody say two. Then number three, he said he shall come into his temple. He will not come into anywhere. He must come into what? His temple.
Wá sínú tẹ́ḿpìlì rẹ̀.
Those are three requirements.
Mẹ́ta náà.
There is a preparation of the way.
Ìmúrasílẹ̀ wà.
There is a seeking.
Wíwá.
And there is a temple. Nígbà tí mẹ́tẹ̀ẹ̀ta bá pé, he said, the Lord whom you seek shall suddenly come.
Tẹ́ḿpìlì náà When the three are Ọlọ́run tí ẹ̀ ń wá náà yóò wá lójijì.
Then you are ready for divine encounter.
Ti yẹ fún ìbápàdé láti òkè wá.
So get it. The first thing said, prepare the way.
Ohun àkọ́kọ́ ni pé ẹ múra ọ̀nà náà sílẹ̀.
How do you prepare the way before?
Báwo lẹ́ ṣe múra ọ̀nà náà sílẹ̀?
Preparation of the way is two things.
Ohun méjì.
Repentance.
Ìrònúpìwàdà.
Somebody say repentance.
Àkọ́kọ́ ni ìrònúpìwàdà.
Mi ò gbọ́ yín dáadáa.
Ìrònúpìwàdà.
Repentance. You must repent.
Ìrònúpìwàdà. A gbọ́dọ̀ kọ́kọ́ ronú.
Turn away from wrong, turn to the right.
Ká yí padà kúrò ní ọ̀nà ibi sí ọ̀nà tó tọ́.
You must, he said, make a straight path for him.
Ẹ ṣe ọ̀nà tó tọ́ fún un.
God wants to visit, but he doesn't visit on rough roads.
Ọlọ́run fẹ́ bẹ̀ wá wò ṣùgbọ́n kì í bẹ ọ̀nà tí ò tọ́ wò.
He said every valley must be filled.
Gbogbo ilẹ̀ jíjìn la ó kún.
Every mountain must be turned to plain.
Gbogbo òkè la ó sọ sílẹ̀.
God will move on a smooth path.
Ọlọ́run máa ń rìn lórí ilẹ̀ tó tẹ́.
If there is a bump or there is a pothole, consider it not available.
Tí kòtò bá wà. Wípé Ọlọ́run ò ní bẹ̀ ọ́ wò.
Hallelujah.
Hallelujah.
Ẹ̀yin náà wò, mo lọ́gàá kan nígbà tá à ń ṣiṣẹ́.
I have a boss then.
Wọ́n gbé mọ́tò kan fún un.
They gave him a car.
Mọ́tò yẹn ó ń dẹ́gba, ó lágbára.
That car is very powerful.
Whereas ọ̀gá mi yìí tẹ́lẹ̀ mọ́tò tó ń lò tẹ́lẹ̀, anywhere báyìí tá a bá fẹ́ lọ, mo jẹ́ pẹ̀lú tax office ni o, anywhere ibi adé gbogbo ẹ̀bẹ̀ ó ń gbé mọ́tò ẹ̀ lọ.
My boss.
Mọ̀ nígbà tó ń gbé mọ́tò tibí yìí fún un.
When they gave him this new car,
Tó bá jẹ́ àfẹ́ lọ ibi adé, á ní ká wa lọ.
You say we should He's pampering the car.
Mọ́tò yẹn wà ń jẹ̀bú òde.
We keep
Kò jẹ́ dánwò, ó dẹ̀ gbọ́ ọ̀nà ibi adé rẹ̀ ti dá báyìí sí yìí o.
See the road is not good.
Kò tó bá yẹ ọ̀nà kan wà tó wí pé wọ́n lè gba mọ́tò mẹ́ẹ̀ àbí ọ̀nà yóò dá àbó ti dájú, mọ́tò ò ní lọ, àwa la máa lọ rúgbó. Consider this as a parable.
Ẹ fi èyí ṣe òwe.
God wants to visit you, but you must prepare a way for him.
Ọlọ́run fẹ́ bẹ̀ wá wò. Ṣùgbọ́n o gbọ́dọ̀ ṣètò ọ̀nà náà sílẹ̀.
That's the first thing.
Ohun àkọ́kọ́ nìyẹn.
Prepare the way. Maybe why you've not had this encounter is because you have not prepared the way.
Bẹ́ẹ̀ ìdí tó ti fi ní ìbápàdé ni pé o ò tí ì pèsè ọ̀nà sílẹ̀.
There is a bump in your life. You say, bump yìí mi ní gbé kúrò, mi ní gbé kúrò, ẹ̀rọ afílẹ̀, bump yìí ó pè mí.
There is a bump or tó sọ pé I will not take away.
Bump yìí ó pè mí, ó pè mí, ẹ má jẹ́ ń gbé kúrò.
I like it this way.
Ẹ má jẹ́ ń gbé kúrò.
Don't allow me to Ọlọ́run fẹ́ bẹ̀ wò.
God want to visit you. There is a pothole. Ó ní wo ibi pothole mo ti máa ń jẹun, iye mo ti máa ń jẹun, pothole mo ti máa lè rí nǹkan rà.
Kòtò wà. I will not fill this pothole.
So that mọ́tò nílé sáré mẹ́ máa lè ta nǹkan ní hold up tó máa wà ń bẹ̀.
So cars will not be able to run there.
Ẹ fi mí lẹ̀, ẹ fi bump. But you must let go to let in God.
Leave it that way. Ṣùgbọ́n o gbọ́dọ̀ yọ̀ǹda ẹ̀. Kí Ọlọ́run tó lè wọlé wá.
You must do what? Let go to let in God. He said, repent.
Ṣé ronúpìwàdà.
That's first one. And then when you repent, you must deny yourself.
Nígbà tí a bá ronúpìwàdà tán, a gbọ́dọ̀ wá sẹ́ ara wa.
Is somebody with me?
Ṣé ẹnìkan wà pẹ̀lú mi?
You must deny.
A gbọ́dọ̀ sẹ́ ara wa.
You know one interesting thing is that Luke 9 ta kàlẹ́ kan, Luke 9:28 yẹn.
Luke 9 we read the other time.
Sí 32 ta kà yẹn. Èyí tí àwọn ọmọ ẹ̀yìn sùn yẹn.
When the
Ìyẹn wípé Jésù kan sọ ní verse 23 yẹn.
Jesus said in verse Luke 9.
Luke 9:23. Ó ní if anyone will come after me.
Tí ẹnikẹ́ni bá máa tọ̀ mí
The first thing is that he must deny himself.
lẹ́yìn. Àkọ́kọ́ ni pé kó sẹ́ ara rẹ̀.
Mi ò gbọ́, deny.
Ó gbọ́dọ̀ sẹ́ ara rẹ̀.
He must deny himself of sleep when necessary.
Ó gbọ́dọ̀ sẹ́ ara rẹ̀ fún oorun.
He must deny himself of food when necessary.
Ó gbọ́dọ̀ sẹ́ ara rẹ̀ fún oúnjẹ.
A ṣe parí victory month wá sí yìí. How many days la fi fast?
30 days.
Ẹ sọ̀rọ̀ fún mi kí n bù láà.
We fasted for 30 days.
Ṣé kí aláwọn kan tó máa ń pẹ́ ọpẹ́ o, àwẹ̀ ti parí lọ́dún yìí.
Thank God we are through with fasting for the year.
Ó manage ni, ó jẹ́ pé àwẹ̀ parí lọ́dún yìí. Ẹ máa jẹun lọ ní rábìdó.
February, March, April, May, June, July, August, September, October, November, tó bá ti wá di December, oh, victory month tún ń bọ̀.
Victory month is coming again.
No! Only this kind goeth not except by fasting and prayer.
Lọ bí kò ṣe nípa àwẹ̀ àti àdúrà.
That's part of the preparation. Oh God.
Ara ìmúrasílẹ̀ náà nìyẹn.
Ó tán. Ẹ wá aago ṣọ́ọ̀ṣì yín.
Look at your clock.
Ẹ wò, ẹ wò, ẹ tún ẹ̀yin náà tún wò. Ẹ rí kémi ò parọ́, ẹ wò. Ibà ló dúró sígbà mo ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ó ti débẹ̀ yẹn. Number two, Seek.
Ìkejì. Ẹ wá.
Ah, okay, ah, Luke 9:23. Ẹ padà síbi tí mo ti ń bọ̀ jáde. Malachi 3:1. Ó dẹ̀ mo fún àwọn media ń ṣe jẹ lónìí, àwọn gan máa like mi gan. Wọ́n máa like me. Media, you should celebrate me. Ṣé wọ́n ti padà síbẹ̀? Okay, ṣé mi lẹ́ ń celebrate àbí media? Ìwọ náà méjèèjì. Now, the second, he say, what? Whom ye seek.
Ẹni tí ẹ̀yin wá.
Somebody say seek.
Ẹ wá.
There's a scripture tí mo discover. A máa ń quote ìbẹ̀rẹ̀ ṣùgbọ́n a kì í quote ìparí ẹ̀. That is Jeremiah 29:11. Mi láì kí n máa wàásù ní ìṣòro. Tí máa ti ń wàásù ní ìṣòro, àwọn èèyàn máa sùn ni.
People sleep when I preach in the vigil.
Wọ́n máa sùn. Àbẹ́ tí ń sùn.
Are you sleeping?
Ẹ bá ń bèèrè lọ́wọ́ ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́, àbẹ́ tí ń sùn.
Ask your neighbor, are you sleeping?
Ẹ sọ fún mi pé ká má rí ni Apostle Paul wí o. Ẹ bá ń sọ fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn, àbẹ́ tí ń sùn. Ká má rí ni Apostle Paul wí o. Ẹ sọ, ẹ sọ, àbẹ́ nǹkan tí ń sùn ni. Hallelujah o.
Hallelujah.
Now Jeremiah 29:11. Ẹ máa ń quote ẹ̀ dáadáa. He said, "For I know the thoughts that I think towards you.
Mímọ̀ èrò tí mo ní sí yín.
Thoughts of peace, not of evil, to give you an expected end."
Èrò àlàáfíà. Kì í ṣe
Ibo ni gbogbo thoughts Ọlọ́run wà?
Gbogbo èrò The Bible.
Ẹ bá na Bíbélì yín sókè.
Raise your Bible up.
Ibo ni gbogbo èrò Ọlọ́run, ibo ló wà?
Where are the thoughts of the Lord?
So to assess the thoughts of God, what do you need to assess?
Láti mọ ọkàn Ọlọ́run.
Ẹ sọ̀rọ̀ fún mi kí n bù lá o.
Màkà.
That's it. That's it.
Èrò Ọlọ́run rèé.
See, kò ṣeé ṣe fún ọ láti mọ ètò Ọlọ́run tó o bá mọ èrò Ọlọ́run.
It's impossible for you to know the plan of God except you know his thoughts.
Ẹ̀yin náà wo ẹ wo bó ṣe tẹ̀léra wọn. Èrò, ètò, nǹkan tó o bá rò la máa tò.
It is what you think about you plan about.
Ẹ ti gẹ̀tẹ̀. Tá a bá rò la máa tò. Tá a bá rò á lè tó. Ìtòkútò là á tò.
You do nonsense.
So it's not possible for you to access the plan of God. It's not possible for you to access the program of God if you cannot access the thoughts. Lift it up. Say thoughts of God.
Pé èrò Ọlọ́run.
Ṣùgbọ́n a máa ń dún bẹ́ẹ̀ most of the time.
Most of the time we stay there.
Àwa wo next verse.
We don't check the next verse.
Now when we access it through the word, we make it available into our lives through the next verse.
Tá bá wo
And what's the next verse? Verse 12. Ṣọ́ọ̀ṣì débẹ̀ ni? Ẹ jọ̀ọ́, ṣé wọ́n wà bẹ́ẹ̀?
Kejìlá.
Malachi náà tún ṣí àbí Malachi kan ni mo rí? Ẹ jẹ́ n fi go sójú náà. Okay, Jeremiah 29:11, then Jeremiah 29:12. Ẹ pẹ̀lẹ́ o media. Ẹ má worry, alẹ́ yìí náà ni. Alẹ́ yìí náà ni. Hallelujah. Bóyá media gan máa gbàdúrà ẹ̀gbọ́n ọlọ́mọdé kan tún gbọ́gbẹ́ ní wa. Orí iṣẹ́ tó ń fún wa ṣe. Now Jeremiah 29:11 ní àwòtán yìí, àbí? Now ẹ lọ sí Jeremiah 29:12. In Jeremiah 29:12, kí ló wá sọ?
Ẹ̀yin ó sì ké
Tó o bá ti mọ thought, kí ló sọ? Thou then shall ye do what? Call upon me, and ye shall go and do what? And pray unto me, and I will hearken unto you. Kai, everyone that is a true student of the Bible will be a powerful prayer person.
Ẹni tó bá ń ka Bíbélì yóò jẹ́ ẹni tó ń gbàdúrà dáadáa.
Hallelujah.
Hallelujah.
Because you cannot contact the thought of God and you will not engage God in prayer to get that thought to be established in your life.
O lè ṣàbápàdé èrò Ọlọ́run kó má wàá gbàdúrà kí èrò yẹn lè wá sí ìmúṣẹ nínú ayé.
It's not possible. Méjèèjì nìyẹn. So when we are saying seeking, seeking, you seek in His word and you seek in prayer.
Wàá sì wá nípasẹ̀
Ẹ̀yin bá wo, ẹ wo verse 13 láti confirm nǹkan tá a sọ. Verse 13.
Of it.
Verse 13. Àrí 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 mo ṣe gbà ọmọ ìgbà ni mí. Verse 13, can we read it together? And ye shall do what? Seek me.
Ẹ ó sì rí mi.
Èmi nìkan mò ń kà, etí ń sùn nìyẹn máa. Oya oya, one, two, let's go. And ye shall seek me and find me when ye shall search for me with all your heart.
Ọkàn yín wá mi.
So when he's not talking about seek, ó ti kọ́kọ́ sọ thoughts. Ó ti sọ nípa what? Prayer. Please rise to your feet.
Lórí ẹsẹ̀ yín.
Rise to your feet. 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 Rise to your feet.
Lórí ẹsẹ̀ yín.
Àbí kí n fi in Jesus' name sí. Rise to your feet in Jesus' name.
Ẹ dé lórí ẹsẹ̀ yín lórúkọ Jésù.
Hallelujah.
Hallelujah.
Lift up your two hands.
Gbé ọwọ́ méjèèjì sókè.
Lord, grace.
Ọlọ́run oore ọ̀fẹ́.
Grace.
Oore ọ̀fẹ́.
Grace.
Oore ọ̀fẹ́.
To delight in your word.
Láti na nínú ìsọ.
Grace.
Oore ọ̀fẹ́.
Grace.
Oore ọ̀fẹ́.
Of supplication.
Ìṣìpẹ̀.
Pour upon me.
Yọ̀ǹda ẹ̀ fún mi.
Ẹ good gan o, ẹ good gan. Ẹ rántí pé ó sọ pé ó ní, "And I will pour upon Jerusalem and Judah the spirit of grace and supplication." I think that's Zechariah chapter 12 verse 10. Hallelujah. So méjì ló fẹ́ gbà papọ̀. Lord, grace to meditate on your words.
Oore ọ̀fẹ́ Lórí ọ̀rọ̀.
Grace to be a man of prayer.
Ẹni tí ń gbà.
This year, pour upon me. Turn it to pray in the name of Jesus.
Jésù.
Lord, grace. Grace to meditate on your word. Grace. Grace to be a man of prayer this year. Pour upon me. Pour upon me, Lord. Lord, pour upon me. Lord, pour upon me. Lord, pour upon me. Lord, pour upon me. In the name of Jesus. In Jesus' name we have prayed.
Amen.
Can I hear believing? Amen.
Amen.
Please sit down. Let's quickly conclude this.
Ẹ jókòó, ẹ jẹ́ kí a tẹ̀síwájú.
Ìbọn lọ́tọ́ mọ̀ padà lọ́nà Malachi 3:1 media.
Malachi 3 verse 1.
Ọ̀rọ̀ mi ò ní sú yín. Pásítọ̀ ìjókòó sáà dípì sá. Malachi 3:1.
Malachi 3:1.
Ah, ó dẹ̀ ń gbé time nǹkan ṣé mi gan ní màá kàn máa kó tiẹ̀ báyìí. Now he said, "He shall come suddenly to his temple."
Yóò wá lójijì.
What's the meaning of that temple? You must be a temple of the Lord.
Ó gbọ́dọ̀ jẹ́ tẹ́ḿpìlì Ọlọ́run.
Second Corinthians chapter 6 verse 16.
Kọ́ríńtì kejì.
Second Corinthians 6:16. He said, "What agreement had the temple of God with idol?"
Kẹrìndínlógún.
He said, "For you are the temple of the living God." And as he said, "I will walk in you and I will dwell in you." It's only in his temple that God will walk in.
Nínú tẹ́ḿpìlì Ọlọ́run nìkan lọ́lọ́run yóò rìn nínú rẹ̀.
It's only in his temple that God will dwell in.
Nínú tẹ́ḿpìlì Ọlọ́run nìkan lọ́lọ́run yóò gbé nínú tẹ́ḿpìlì Ọlọ́run nìkan lọ́lọ́run yóò rìn nínú rẹ̀.
It's only in his temple that God will walk in. So you must be a temple of the Lord.
Ó gbọ́dọ̀ jẹ́ tẹ́ḿpìlì Ọlọ́run.
You are here, you have not given your life to Jesus Christ.
Yóò tí fi ayé rẹ fún Jésù.
Now you dey do yourself o.
Ìwọ ló ń fọwọ́ ara ẹ ṣe rẹ o.
You dey do yourself seriously.
Ó ń ṣe ra ẹ gidi gan.
What does it cost you to become the temple of the Lord?
Kí ló ná ọ láti di tẹ́ḿpìlì Ọlọ́run?
What are the things that are in the world?
Kí náà nǹkan náà tó ń bẹ nínú ayé?
The lust of the flesh, the lust of the eyes, the pride of life. He said the whole world is going away with his passion.
Ayé ń lọ pẹ̀lú ìfẹ́kúfẹ̀ẹ́.
But only those that do his will will abide forever.
Yóò wà títí láé.
Please, as you are seated, can you just bow down your head and pray, Lord, grace.
Ọlọ́run oore ọ̀fẹ́.
Grace will be your temple indeed.
Oore ọ̀fẹ́ láti jẹ́ tẹ́ḿpìlì rẹ ní
Grace will be your living temple indeed.
Oore ọ̀fẹ́ láti jẹ́ tẹ́ḿpìlì
Release upon me in the name of Jesus.
Yọ̀ǹda ẹ̀ fún mi.
Grace will abide in you indeed. Lord, release upon me in the name of Jesus.
Ọlọ́run yọ̀ǹda ẹ̀ fún mi. Ní orúkọ Jésù.
So that you can walk in me.
Kó o lè rìn nínú mi.
So that you can dwell in me.
Kó o lè gbé nínú mi.
In the name of Jesus. So that you can walk in me.
Kó o lè rìn nínú mi.
So that you can dwell in me.
Kó o sì lè gbé nínú mi.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Thank you, Father Lord.
Ẹ ṣé bàbá.
In Jesus' name we are praying.
Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Ẹ ṣàmín yẹn dáadáa o.
Amen.
Nǹkan mẹ́rin ló ṣẹlẹ̀ sí Jésù.
Four things happened to Jesus.
Torí Jésù ní emphasis wa báyìí, òun ló ní encounter.
But Jesus is our emphasis here.
Jésù ló ní divine encounter, àbí?
Jesus had the divine encounter.
So òun ní emphasis wa, am I correct?
It's our emphasis.
Ẹ dá mi lóhùn o. Praise the Lord.
Hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Four things happened to Jesus.
Nǹkan mẹ́rin ló ṣẹlẹ̀ sí Jésù.
And those four things are symbolic.
Àwọn nǹkan mẹ́rin yẹn ó dẹ̀ ṣe
The first one was that the Bible says his face shone like the sun.
Bíbélì sọ pé ojú rẹ̀ mọ́lẹ̀ bí òrùn.
His face shone like the sun.
Ojú rẹ̀ mọ́lẹ̀ bí òrùn.
The first contact with any person is his face.
Ìbápàdé àkọ́kọ́ pẹ̀lú ènìyàn ní ojú rẹ̀.
The number one identifier of any man is his face.
Ojú la kọ́kọ́ fi ń dá ènìyàn mọ̀.
Hallelujah.
Hallelujah.
Kí ló máa ń wà nínú passport wa? Kí ló wà nínú ID card wa? It is what?
It's our face that's in our passport.
And that is talking about who you are, your personality.
Yìí sọ nípa ẹni tí a jẹ́.
Who God has made you to be.
Ẹni tí Ọlọ́run ṣẹ̀dá rẹ̀ láti jẹ́.
He has made you to be a man of glory.
Ó ṣẹ̀dá rẹ̀ láti jẹ́ ẹni ògo.
He has made you to be a woman of glory.
Ó ṣẹ̀dá rẹ̀ láti jẹ́ arábìnrin tó kún fún ògo.
He has made you to be a man of glory.
Ó ṣẹ̀dá rẹ̀ láti jẹ́ arákùnrin tó kún fún ògo.
He has made you to be a woman of glory.
Ó ṣẹ̀dá rẹ̀ láti jẹ́ obìnrin tó kún fún ògo.
That you should radiate his glory.
Tí ó máa fi ògo rẹ̀ hàn.
But it's a pity.
Ṣùgbọ́n ó ṣe ní láàánú.
But tonight,
Ṣùgbọ́n ní àṣálẹ́ yìí,
there shall be divine encounter.
ìbápàdé láti òkè wá yóò wà.
And your face will shine.
Ojú rẹ̀ yóò sì mọ́lẹ̀.
I say your face will shine.
Ojú rẹ̀ yóò sì mọ́lẹ̀.
Your face will shine.
Ojú rẹ̀ yóò sì mọ́lẹ̀.
Oh God, your face will shine.
Ojú rẹ̀ yóò mọ́lẹ̀.
Do you remember the story of Moses?
Rántí ìtàn Mósè.
Moses went onto the mount and he was with God for 40 days.
Mósè lọ sórí òkè. Ó wà pẹ̀lú Ọlọ́run fógójì ọjọ́.
Yeah, something happened. He had to go there with God for another 40 days.
Nǹkan ṣẹlẹ̀, ó tún padà lọ lẹ́ẹ̀kejì.
40 plus 40.
40 lẹ́ẹ̀mejì.
How many days? And after the 80 days, the Bible said when he was coming down, the skin of his eyes were shining.
Lẹ́yìn 80 ọjọ́ Bíbélì sọ pé nígbà tó ń sọ̀kalẹ̀ pé ojú rẹ̀ ó sì ń dán.
And that same Moses was on the mount with Jesus.
Mósè kan náà yóò wà lórí òkè pẹ̀lú Jésù.
Hallelujah.
Hallelujah.
So that means Jesus needs a shining face to talk with a Moses with a shining face.
Ó ní pé Jésù nílò ojú tó mọ́lẹ̀ láti bá Mósè tó ní ojú tó mọ́lẹ̀ sọ̀rọ̀.
And Moses represents the law.
Tí Mósè wá ṣàfihàn Ọlọ́run.
What is the import of that?
Kí ni ìtumọ̀ yìí?
For the word of God to become flesh
Torí pé ọ̀rọ̀ Ọlọ́run yóò sì di ara.
and dwell in your life, you need divine encounter.
Yóò sì máa gbé nínú ayé rẹ. O nílò ìbápàdé láti Dìde lórí ẹsẹ̀ rẹ.
Please rise to your feet. I don't know the promises of God that have come to your life.
Mi ò mọ ìlérí tí Ọlọ́run ti bá ọ dá.
I don't know what God has said concerning your life.
Ohun tí Ọlọ́run sọ nípa ayé rẹ.
But it's like it's still on the page of the paper.
Ṣùgbọ́n ó dàbí pé ó kàn jẹ́ àkọsílẹ̀ lásán.
It's like it's still in your memory and it's like you have had a dream.
Ó sì wà nínú èrò ọkàn rẹ. Ó wà nínú àlá.
But it's like nothing has happened.
Ó dàbí pé nǹkan kan ò tí ì ṣẹlẹ̀.
Oh God. Listen to this. Listen to this.
Gbọ́ yìí o, gbọ́ yìí.
When I was about 18 or 19 years, I heard that Pastor Adeboye prayed for 24 hours.
Mo gbọ́ pé bàbá Adébóyè gbàdúrà.
Mo ní bàbá yìí pray, mi náà máa lọ pray for 24 hours.
He said I also pray for 24 hours.
It was not easy. I device means I had what we call prayer list. I make sure I pray for 24 hours.
Gbogbo àwọn àdúrà sílẹ̀ pé màá gbàdúrà fún odidi ọjọ́
They said when Baba Adeboye finished his prayer, wọ́n ní àwọn èèyàn ò lè wojú wọn ní ojú bàbá yìí ṣe ló ń dán.
Nígbà tí bàbá Adébóyè Say his face was shining.
So nígbà mo parí prayer tèmi náà 24 hours.
When I finished my own prayer in 24 hours as well, I went to When I came out, I was looking at people and my face was not shining.
Abúlé wa mo ti lọ ṣe Olówódé Owódé Ẹ̀gbá. So mo ṣe jáde nìyẹn. Mo wá ń wo àwọn èèyàn báyìí, wọ́n sọ pé ojú mi ń dán. Wọ́n kàn wò mí, wọ́n sọ pé ojú mi ń dán. Ah, kí lélẹ̀?
They never said my face was shining.
But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
But I thank God.
Torí pé ológbò kan wà nílé màmá mi. Ìyẹn grandma mi.
There's a cat in my mother's
Ológbò yẹn ṣe rí ojú mi, ọkọ̀ yíyá ọkọ̀ fò dànù ni.
Cat saw me, the cat shouted and ran I tried also.
Èmi náà ti try level tí mo wà yẹn ológbò Ológbò. Hallelujah.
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 Sir, you need this divine encounter to become more like God.
A nílò ìbápàdé láti ọ̀dọ̀ Ọlọ́run wá ká lè dàbí Ọlọ́run.
That's the meaning of the face shining o.
Ìtumọ̀ ojú tó ń Ìtumọ̀ ojú tó ń dán nìyẹn.
That's the meaning of the face shining o. Because as you remember 2 Corinthians chapter 3 verse 18, media ṣe lè sáré gbé síbẹ̀. Ẹsẹ̀ tí ń ru àwọn èèyàn o. 2 Corinthians chapter 3 verse 18, ṣọ́ ti gbé? Ẹ má bá wò, ṣọ́ ti gbé síbẹ̀? Wọ́n gbé sí. Wọ́n tẹ̀ wọ́n máa ń lo time wa gan. Gbogbo ìtàn ti lọ láti tó 10 minutes nínú time mi. Pásítọ̀, ṣé mo lè yọ kúrò? Ó yẹ ẹ sáré ẹ jẹ́ let's all read it. One, two, let's go. But we all with unveiled face, beholding as in a mirror the glory of the Lord, are what?
Unveiled face. Are being transformed
Into the same image from glory to glory, just as by the Spirit of Hallelujah.
the Lord. Hallelujah.
When there is divine encounter, as you are looking at the mirror of the world, you are becoming what the world is saying concerning you.
Bá a ṣe ń wo ọ̀rọ̀ Ọlọ́run, a máa dàbí ohun tí ọ̀rọ̀ náà ń sọ nípa ayé wa.
You are becoming what God is saying concerning you.
A máa di ohun tí Ọlọ́run sọ nípa ayé wa.
All this our struggle about holiness. What we need is to behold.
Ó ní pé ká kọ̀ wo ọ̀rọ̀ náà.
And when we behold, we become what we behold.
Kíyèsí ọ̀rọ̀ náà. A máa
Lift up your hands and pray, Lord, I need the encounter
Olúwa. Ìpínlẹ̀ ìbápàdé.
in my areas of struggle. Enough of struggling concerning living right.
Ó ti tó gẹ́, ìlàkàkà tó gẹ́. Nípa gbígbé ìgbé ayé wà Ìtọ́ ó ti tó gẹ́ láti nípa gbígbé oṣù tó tọ́.
Enough of struggling concerning doing the right thing. I need divine encounter to be transformed.
Pàdé látọ̀kọ̀ wá. Yípadà.
Turn it to prayer in the name of Jesus.
Orúkọ Jésù.
Turn it to prayer in the name of Jesus. A divine encounter to be transformed, to become what you have said I should be. Divine encounter. I need it. I need it. I need it, Lord. In the name of Jesus. Hey, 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 hey. Ayata bashata rabashata bash. Rataka labro soto brekesete. Edegelebo soto brekesete ya. Yeah. In Jesus' name we have prayed.
Amen.
And the Lord showed me the picture of somebody, and the person is standing and is radiating so much light.
Fi àwòrán ẹnìkan
And the person is reflecting so much light.
Ìyẹn ó sì ń tan ìmọ́lẹ̀ ògo.
And the scripture come to me. It says, the earnest expectation of the Creator waited for the manifestation of the sons of God. Hey, lift up your hands and say, Lord, here I
Wà.
Cause me to reflect your glory.
Ó fi ògo rẹ hàn.
Lord, here I am.
Ní ni mo
Make me to reflect your glory.
Yóò fi ògo rẹ hàn.
Turn it to pray in the name of Jesus.
Orúkọ Jésù.
Lord, here I am.
Reflect your glory.
Make me to reflect your glory. Make me to reflect your glory.
Yóò fi ògo rẹ hàn.
Make me to reflect your glory.
Yóò fi ògo rẹ hàn.
Make me to reflect your glory.
Ayé mi ó fi
Hey, Jakala rose telebo setea. Lepo soto brege setea. In the name of Jesus. Oh God. Oh God. Má ṣe jẹ́ kó bàjẹ́. Má ṣe jẹ́ kó dàrú. Má ṣe jẹ́ kó bàjẹ́ o. Olúwa. Ee, ògo yé. Má ṣe jẹ́ kó bàjẹ́. Má ṣe jẹ́ kó dàrú. Má ṣe jẹ́ kó bàjẹ́ o. Olúwa. Ee, ògo yìí. Hey, Jésù Olúwa wa.
Amen.
Ibi máa dé, máa dé. Ibi máa dé, máa dé o. Hey, báyé gbógun bẹ́sù wálẹ̀. Ibi máa dé, máa dé o.
Láyé.
Pariwo orí yẹn lọ́wọ́ òkè, sọ pé ibi máa dé, máa dé o. Ibi máa dé, máa dé o. Hey!
Ayé
Báyé gbógun bẹ́sù wálẹ̀ o. Ibi
máa dé láyé.
O gbóhùn sókè dáadáa tó bí ẹ̀mí ṣe ń darí mi. Raise your voice and sing that song for the last time. Ibi máa dé, máa dé.
Ibi máa dé.
Ibi máa dé.
Báyé gbógun bẹ́ṣù halẹ̀. Ibi máa dé, máa dé láyé.
Bá a ṣe ń kọrin yẹn, mo dẹ̀ rí tí a fi skateboard sí ẹsẹ̀ nìkan.
I saw that
A dẹ̀ fi skateboard, ó wá move, ó wá movement ẹ̀ wá jẹ́ ìrọ̀rùn. Ẹ máa ọmọ tó máa ń lo skateboard, wọ́n ṣe máa lo, ó wá move pẹ̀lú ìrọ̀rùn. Ha! Kọrin yẹn lẹ́ẹ̀kan sí. I want you to raise your voice bẹ́ẹ̀. Ibi máa dé, máa dé. Hey! Ibi máa dé.
Máa dé o. Báyé gbógun bẹ́ṣù halẹ̀. Ibi máa dé, máa dé o láyé.
Mo gbọ́ ohùn yẹn, mo gbọ́ ohùn yẹn 6 months.
I heard the voice of the Lord.
Ipe ó kù 6 months ipe kẹ́ni yẹn kó miss ẹ̀ pátápátá.
6 months for the person to miss it totally.
But this night there can be a divine encounter.
Àṣálẹ́ ìbápàdé lè wá.
Èyí tí ó máa ṣe ẹsẹ̀ bíi ti àgbọ̀nrín.
I will make your
Dúró dáadáa, mo fẹ́ kó gbàdúrà. Olúwa, ṣe ẹsẹ̀ mi bíi ti àgbọ̀nrín.
My feet and
Mú mi rìn ní ibi gíga mi. Ṣe ẹsẹ̀ mi bíi ti àgbọ̀nrín o. Mú mi rìn ní ibi gíga mi. Ó yá, sọ di àdúrà.
Jesus.
Hey! Ṣáradàdàdàdà.
Up upon my
Lebo setelelelebo yelelelelelelelelebo yelelebo. Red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 e. Radaba yadadadadadadada. Rededededededede. Redededebo yelebo ye. Radadadadada. Yedededebo ṣẹlẹ̀. Olúwa, ṣe ẹsẹ̀ mi bíi ti àgbọ̀nrín.
Jésù, mú mi rìn níbi gíga.
Mú mi rìn ní ibi gíga mi. Lord, make my feet like the hinds. Make me to ride upon my high places. Make me to ride upon my high places. Labosotobre. I am unstoppable. I am unstoppable. Arekelebo seteya. Jésù Olúwa wa.
Amen.
Sàmà wa lè parí message wa báyìí ṣá. Báyìí tún gbàdúrà, mo dẹ̀ rí okùn tó ń tú lára ẹnìkan.
I saw a rope loosening from somebody's body.
Mo fẹ́ kó porúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
I want you to call the name of Jesus.
Okùn ìrandíran tó so mí.
Every generational rope that has tied me.
Ah, ó ní okùn já, àwa sì yọ. Pariwo, okùn ìrankíran tó so mí.
Generational rope tying me.
Okùn já.
Be broken.
Mo yọ, sọ́dí àdúrà. Ayakalaba ya dáadáa. Okùn ìrandíran tó so mí já. Okùn ìrandíran tó so mí já. Èmi yọ. Yọ tẹkẹ bùsà lẹ́kẹ̀tẹ̀kẹ́ níbo. Okùn ìrandíran tó so mí já. Èmi yọ.
Da kasateribu retekelebo sede likradadabashada retelebo soto ratekelibro sotobra itaradababa yada latelebo sede aratekelebo. Jésù Olúwa wa.
Amen.
Ẹ jẹ́ ká round up prayer nípa first party.
Let's round up the prayer. The First part.
First party, ká round up prayer. Olórin ẹni, mo wojú rẹ Ọlọ́run mi, mo wojú rẹ Ẹlẹ́dàá mi, bọ́mọkùnrin tí ń wo ojú bàbá rẹ, bọ́mọbìnrin tí ń wo ojú ìyá rẹ, èmi wo Jésù títí yóò fi dá mi.
Lọ́la.
Ṣé ẹ rántí Psalm 34 verse 5?
Do you remember Psalm 34 verse 5?
Ó ní wọ́n wò ó, ìmọ́lẹ̀ sì mọ́ wọn, ojú kò sì tì wọ́n.
They behold upon him. The light shine upon them. They were not
Kò tí tú kò tẹ̀ sọ pé wọ́n wò ó, ìmọ́lẹ̀ sì mọ́ wọn, ojú kò sì tì wọ́n.
They looked upon him. The light shine upon them. They were not ashamed.
Sọ pé wọ́n wò ó, ìmọ́lẹ̀ sì mọ́ wọn, ojú kò sì tì wọ́n.
Looked upon him. The light shine upon them. They were not ashamed.
Wà á parúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Jesus
Olúwa, ní àṣálẹ́ yẹn, mo gbọ́ mi gbójú mi sókè sí ọ.
Tonight, look upon you.
Mo wò ó.
Look upon you.
Jẹ́ kí ìmọ́lẹ̀ kó mọ́ mi.
Light shine upon
Mú ìtìjú mi kúrò. Sọ di àdúrà. Àṣàtàlẹ́bọ̀ ṣètè. Olúwa, mo gbójú mi sókè sí ọ ní àṣálẹ́ yẹn. Mo wò ó. Ìmọ́lẹ̀ kó mọ́ mi. Ojú kó má ṣe tì mí mọ́. Mú ìtìjú mi lọ. Mú ìtìjú mi lọ. Mú ẹ̀gàn mi kúrò. Mú ẹ̀gàn mi kúrò. Ìmọ́lẹ̀ rẹ kó mọ́ mi. Ìmọ́lẹ̀ rẹ kó mọ́ mi. Mú ìtìjú lọ. Mú ẹ̀gàn mi kúrò. In the name of Jesus. In the name of Jesus. Jésù Olúwa wa.
Amen.
Ogo mo ní Jésù Olúwa wa.
Amen.
Ẹ sáré jókòó.
Have your seat.
Ah, ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Ah, ah. Àbí ká bá gbàdúrà ẹni brother yẹn kàn wá ni ó kàn wá gbàdúrà ni kò wá sọ̀rọ̀ Ọlọ́run.
He just came to pray.
Hallelujah.
The word. Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Ẹyin ó ní ó dàbí ó ní ojú rẹ̀ ó ṣe kí ni, ó dán bí oòrùn.
His face shone like
Ta ni oòrùn? Ṣé bá kánú Psalm 84 verse 11?
Read in Psalm That the Lord is the sun.
Ó ní Olúwa ní oòrùn àti asà. Ó ní yóò fúnni ní kíni? Oore ọ̀fẹ́ àti ògo.
Shall give me glory.
Get it o. Ó tún ní pé Fuel fún ògo òun ní oore ọ̀fẹ́.
Is
Gbogbo ṣe ń gbàdúrà láṣálẹ̀, nǹkan tó máa fún ẹni kíni? Oore ọ̀fẹ́. Ògo wá farahàn. Ó wá ní kò sí ohun rere kan tí ó fà sẹ́yìn lọ́dọ̀ àwọn tó ṣe kíni.
Nothing that will be withdrawn from those that are
Psalm 84:11. Mo ti ah, ó ga o, àwọn bíbí ibi tó ṣì wà ní láti 1971. Ok, wọ́n ti débẹ̀. Hallelujah.
Hallelujah.
Glory be to God in the highest. Ẹ jẹ́ ká wo nǹkan kejì tó ṣẹlẹ̀ sí Jésù.
The second thing that happened to Jesus.
Nǹkan kejì tó ṣẹlẹ̀ sí Jésù.
Second thing that
Kí ló ṣẹlẹ̀? Ó ní aṣọ rẹ̀ ṣe kí ni? Ó funfun bí ìmọ́lẹ̀.
His garment was white.
And garment represents purpose.
Aṣọ túmọ̀ sí
Garment represents mandate. Garment represents your divine assignment.
Iṣẹ́ tí a rán èèyàn wá ṣe láyé.
Garment represents your divine office.
Aṣọ túmọ̀ sí
Garment represents your divine position.
Ó túmọ̀ sí ipò tí ènìyàn wà.
Ó ní aṣọ yẹn wá funfun bí ìmọ́lẹ̀.
His garment shone like
I see somebody's garment becoming white tonight.
Oríṣi aṣọ ẹnìkan yóò funfun ní àṣálẹ́ yìí.
Ṣé ẹ rántí Joshua olórí àlùfáà?
You remember Joshua the high priest?
In Zechariah chapter 3 verse 1.
Zechariah 3 verse 1.
Media, give it to me káwọn èèyàn tó sùn. Aago yìí ń ṣá. Kí la ti sọ báyìí? Pásọ̀ ó tún ti sọ fún mi kó kú bóyá bíi 30 minutes àbí nǹkan. Pásọ̀, ẹ wá nǹkan ṣe sáago yín o. Pásọ̀, ẹ wá nǹkan ṣe sáago yín o. Hallelujah. Ta ló bá yín rà náà? Praise the Lord. Na ṣé wọ́n ti débẹ̀? Media? Media, ẹ má sùn o. You are the life wire of the administration. Where are thou? Praise the Lord o.
Hallelujah.
Ah, ok, ẹ bá mi ka Bíbélì o. Zechariah orí 3, ẹ jẹ́ lọ ka Bíbélì wa. Nǹkan tí hard copy Bible ṣe wà ní in case tí soft copy bá lọ ṣe tí ó ní mọ̀nàmọ́ná ṣe mọ̀nàmọ́ná.
Ó sì fi Joshua olórí àlùfáà hàn mí.
Ẹ dúró jàre, ẹ dúró, wọ́n ti dé. Praise the Lord.
Hallelujah.
Ìjọ kan mo prepare message, mo prepare sí orí orí phone pé máa preach.
I prepared my message on my phone.
Bí bá ti ṣe kú nìyẹn.
And my battery went off.
Ó ní my own has met me, tèmi ti bá mi báyìí. Hallelujah.
Hallelujah.
Ẹ̀rí pé ẹ̀rí tí mo lò báyìí sí iná ò lè kú lórí eléyìí o.
Praise the Lord.
Hallelujah.
Ó yẹ jẹ́ ká kà á. Can we read it? One, two, let's go. And he showed me Joshua, the high priest, standing before the angel of the Lord. And Satan doing what? Standing at his right hand to resist.
Láti kojú ìjà sí i.
Ẹ dúró mẹ́rin náà. Ó ní ìbò ló dúró sí ọwọ́ láti kọjú.
Stood by his right hand.
The Holy Spirit told me two things. Sí pé ṣé rí ọwọ́ ọ̀tún tó dúró sí yẹn, nǹkan méjì ló fẹ́ ṣe. Kò ní lè gbà, kò ní lè fi fúnni.
He will not be able to receive nor to give.
Torí pé Joshua ọlọ́wọ́ ọ̀tún ni.
Joshua is a right-handed man.
Ká ní èmi jẹ́ mo jẹ́ ọlọ́wọ́ òsì báyìí, ẹ ti mọ ibi tó máa dúró sí.
To be a left-handed man, he would have stood at the left side.
Hallelujah. Now ó ní ó dúró ní ọwọ́ ọ̀tún ẹ̀ láti resist ẹ̀.
At his right hand to resist.
Nǹkan méjì ló fẹ́ fi resist ẹ̀, a máa sáré fi nǹkan méjì ẹ̀ náà gbàdúrà.
Pray with those two things that I want to resist with.
Àkọ́kọ́ ni pé he will not allow you to receive the right hand of fellowship
The first Kò ní lè jẹ́ kí ó rí ọwọ́ ìrànlọ́wọ́
látọ̀dọ̀ àwọn tó yẹ kó jẹ́ pillars fún ministry ẹ̀.
from those that ought to be pillars to his ministry.
Because in Galatians chapter 2 verse 9,
Because in Galatians 2 verse 9,
Paul was saying it.
Paul sọ wípé
Ó ní àwọn tí a pè ní pillars, àwọn ọ̀wọ́n.
Those called pillars,
Ó ní nígbà tí wọ́n rí oore ọ̀fẹ́ Ọlọ́run ní inú ayé mi àti Barnabas, ó ní wọ́n fún wa ní ọwọ́ ọ̀tún ìdàpọ̀.
When they saw the grace of God in my life and Barnabas, They gave us a right hand of fellowship.
This resistance will not allow people to see the grace of God in your life.
Ìdènà yóò ní jẹ́ kí àwọn èèyàn ó rí oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé.
This kind of resistance, they will not see the grace. And if they don't see the grace, they will not give you right hand of fellowship.
Ọ̀fẹ́ yìí, wọn ò ní nawọ́ ìrànlọ́wọ́.
Àwọn tó pè ní pillar, àwọn tó yẹ kó jẹ́ pillar ministry yẹn, when they don't see the grace, will they give you right hand of fellowship?
Those that ought to be Not at all.
Sáré dìde dúró, fẹ́ gbàdúrà.
Your feet, you want to pray.
Ẹ ṣe rí, wọ́n rò bá àwọn pásítọ̀ ló nìkan ló ní ministry. Ẹ rí wọn dìde, wọ́n rò bá àwọn pásítọ̀ nìkan ló ní ministry.
Feel solely the pastors that have ministry.
You don't know that every child of God has a ministry.
Gbogbo ọmọ Ọlọ́run ló ní iṣẹ́ ìránṣẹ́.
Every child of God is a minister.
Gbogbo iṣẹ́ wọn
Àwọn bàbá ìwà jẹ́ administrator of ministers.
Àwọn olùṣọ́ àgùntàn kọ̀ jẹ́ adarí.
Are you with me? Every service you render to God is a ministry. Yes or no?
Tó bá ṣe fún Ọlọ́run, iṣẹ́ ìránṣẹ́ ni.
So mo fẹ́ kó nawọ́ ọ̀tún ẹ sókè.
I want you to raise your right hand.
Pastor, how many minutes? Ẹ ti mú pépà bọ̀. Ẹ sọ how many minutes ni? Kẹ́ tó dókè bẹ́ẹ̀ ká ti yanjú ẹ̀. Ṣé bí àwọn tó ẹ rí wa báyìí sí? Àti ṣe ní kọ̀rọ̀. How many minutes ni? 15 minutes ni. Okay. Àti ṣe ní kọ̀rọ̀, Pastor. Hallelujah.
Hallelujah.
Praise the Lord o. Ṣọwọ́ òròyìn. Ẹ nawọ́ ọ̀tún yẹn sókè dáadáa.
Raise your right hand very well.
Ẹ máa gbàdúrà.
You pray.
Àwọn wo ni òpó tó yẹ kó gbé iṣẹ́ ìránṣẹ́ mi dúró,
Who are the pillars that ought to uphold my ministry?
ṣùgbọ́n tí wọ́n ò rí oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé mi?
Not seeing the grace of God upon
Tí wọ́n ò rí oore ọ̀fẹ́ Ọlọ́run nínú iṣẹ́ ìránṣẹ́ mi?
Seeing the grace of God upon my ministry.
Nítorí pé Sátánì ti dúró takò mí.
Because the devil is standing against Devil.
Sátánì! Olúwa bá ọ wí.
Rebuke you.
Ẹ̀yin òpó iṣẹ́ ìránṣẹ́ mi, ẹ wá ayé mi rí. Sọ́dí àdúrà.
Name of Jesus.
Lórúkọ Jésù. Àwọn wo ni òpó? Àwọn wo ni òpó tó yẹ kó gbé iṣẹ́ ìránṣẹ́ mi dúró? Ẹ tí wọn ò rí oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé mi. Lápákàbọ̀ ṣètẹ́lì brasa. Nítorí Sátánì ti dúró láti takò mí. Sátánì, Olúwa bá ọ wí. Ẹ̀yin òpó, ẹ rí oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé mi. Ẹ̀yin òpó, ẹ rí oore ọ̀fẹ́ Ọlọ́run nínú iṣẹ́ ìránṣẹ́ mi. Ẹ dìde láti ràn mí lọ́wọ́. In the name of Jesus. In the name of Jesus. Jésù Olúwa wa.
Amen.
There's somebody here.
Ẹnìkan wà níyìí.
The Lord says I should tell you
Olúwa ní kí n sọ fún ọ.
in the next 2 years, He's taking your ministry to a level you can never imagine.
Ní láàrin ọdún 2 sísìn. Iṣẹ́ ìránṣẹ́ lọ sí ìpele tí wọ́n gan ò lérò.
Ah, yeah. Your ministry will skyrocket to high level.
Iṣẹ́ ìránṣẹ́ rẹ yóò máa fò lókè.
Because there will be a divine connection.
Torí pé ìsopọ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run yóò
There are some pillars that are missing in the ministry, but the Lord says He's connecting you with them.
Àwọn òpó kan wà tí ó ti sọ.
The Lord says He's connecting you with them.
Ọlọ́run yóò lóun yóò so
The Lord says He's connecting you with them.
Yóò lóun so yín pọ̀.
That ministry will blossom in your hand.
Iṣẹ́ ìránṣẹ́ yẹn yóò ṣe rere ní ọwọ́ rẹ.
Glory be to God in the highest.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Nǹkan kejì ni wípé ṣé bí òun ò lè gbà àbí?
He can't receive.
Now nígbà tí a wá fẹ́ fún nígbà tí Ọlọ́run fẹ́ nawọ́ sí.
Now when the Lord wanted to stretch his hand towards him,
Sátánì dúró ní ọwọ́ ọ̀tún ẹ̀.
devil stood on his right hand.
Why? Kó má lè na ọwọ́ ìgbàgbọ́ jáde láti gbà.
He will not be able to stretch forth his hand of faith to receive.
Hallelujah.
Hallelujah.
So even when it is being offered, kò lè rí ọwọ́ kíni ọwọ́ ìgbàgbọ́ náà jáde. And we cannot receive anything from God except through the hand of faith.
A lè rí ohunkóhun gbà lọ́wọ́ Ọlọ́run láì ṣe nípa ọwọ́ ìgbàgbọ́.
Without faith, it is impossible to Please God.
Láì sí ìgbàgbọ́.
For he that must come to him must believe that he is, and that he is a rewarder of them that diligently seek him.
Ẹnikẹ́ni tí yóò bá wá sọ́dọ̀ rẹ̀
Hebrews 11:6. Hallelujah. That's the truth. There are many people today, ìgbàgbọ́ wa ti jókòó rẹpẹtẹ.
So many people's faith are weak already.
Ìgbàgbọ́ yẹn ti jókòó, kò lè gbéra mọ́.
The faith Because the devil is resisting them already.
Nítorí pé Sátánì ti takò. He was not telling you kí ni nǹkan tó ń gbàgbọ́ kan waste time ra ẹni. Ilé Yorùbá, God cannot do it, forget about it. So you don't even exercise faith again.
Má retí nǹkan kan lọ́wọ́
You don't exercise faith again. Ó kàn ń pòkọ ìbànújẹ́ fún ẹni. I pray anybody in that kind of situation where your faith has been crippled.
Ẹni tó wà ní ìpele yìí, ìgbàgbọ́ rẹ ti tó
Lapoka shatalebo soto brege shete yaba. As the Lord stretched forth his hand and he helped Peter out of the storm, receive the mighty hand of God in the name of Jesus.
Bí Ọlọ́run ti Pétérù nínú ìjì. Ọwọ́ ọ̀tún Ọlọ́run lórúkọ Jésù.
The mighty hand of help of God, receive it in the name of Jesus.
Lórúkọ Jésù.
Gbogbo ẹ̀yin ìgbàgbọ́ tó ti kú, ẹ jí dìde.
Come alive.
Gbogbo ẹ̀yin ìgbàgbọ́ tó ti ṣákì, ẹ jí dìde.
Alive.
And for you to receive that thing, if what you need is the gift of faith, let the Lord release gift of faith unto you in the name of Jesus.
Amen.
Pásọ̀, ṣé 15 minutes náà ṣì ni? Torí mi ti gòkè, mo ìpè tí màá ti gòkè kò tí lè pé 15 mi pé tí n bá gòkè. Pastor, you are accurate timekeeper. Ẹ bá ń pàtẹ́ fún accurate timekeeper bàbá yìí. Accurate timekeeper. Àwọn la máa ń sọ ní school, àwọn ní my panel of judges and accurate timekeeper. Co-debaters, àbí co-debater lẹ́yìn. Praise the Lord. Praise the Lord o. Ó dẹ̀ gé ibi tá a máa dúró ní. Ibi tá a máa dúró ní. Let's stop here. Let's stop here concerning the message. Let us pray.
Jẹ́ ká gbàdúrà.
Can you close your eyes?
Ẹ di ojú yín.
Leboshedegisitekisutu brega shatapa. Matekedebo soto brege sitegelibro soto prata. Leke soto brege siteke lebro soto brege sitahi. Mabasoto brege siteke lebo sotoria. Italibo seteke lebro soto brege sete yaba. Mapai chalikre debo seteriaba. Leke seteli bro soto brege site ya. Satali bro sotoriaba. I declare into every life that is here that has received the evil arrow of the enemy, that has turned into sickness, that has turned to unaccomplishments, that has turned to repeated failures, that has turned to promise and fail. I declare right now, you that evil arrow, go by fire!
Amen.
You that evil arrow, go by fire! You that evil arrow, go by fire!
Amen.
You that evil arrow, go by fire! Ah. I see a cow. And the scripture, I remember the story, he said, the cow, the bull of Bashan. He said, the bull of Bashan, they have surrounded me. Every enemy that is higher than you, hey, that is tormenting, afflicting your life. I hear particularly in the place of work. In your place of work, in your place of business. Mo pàṣẹ báyìí kó Olúwa kó fi àjùlọ hàn lórúkọ Jésù.
Amen.
Olúwa kó fi àjùlọ hàn lórúkọ Jésù.
Amen.
Olúwa kó fi àjùlọ hàn lórúkọ Jésù. Olúwa kó fi àjùlọ hàn lórúkọ Jésù. Olúwa kó fi àjùlọ hàn lórúkọ Jésù.
Amen.
I hear the Holy Spirit asking me to ask you, pé kí ló fẹ́, what do you want? What do you want? Under 3 minutes. What do you want? That's the question I had in my spirit that the Holy Spirit is asking you now. Under 3 minutes. You have 3 minutes. What do you want? What do you want? Talk to God. Akashi take sita. Itarabasheteya. Ratekelebo shada. Etekedikelekesi.